Ẹ kú dédé ìwòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókàn Èkó. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn ìyá ló máa bá wí, àwa ìyá. Ẹ jọ̀ọ́, Ọlọ́run fi bẹ̀ yín. Tí ẹ bá end relationship pẹ̀lú ẹni tí ẹ bímọ fún, tó yẹ pé bóyá ẹ sọ pé òkè wọ yín ò wọ̀ mọ́, ẹ lọ nílọ ara yín. Ẹ jọ̀ọ́, ẹ má fi ọmọ yín ṣe bíi pé ẹ fẹ́ fi dá lóró, pé tó bá rí ọmọ ẹ, kò lè rí yín. A lot of ìyá ló máa ń ṣe bẹ́ẹ̀, which is wrong. Bàbá náà, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má sọ pé àwọn ọmọ yín wọn ò ní rí àwọn tó bí wọn torí ẹ ní relationship pẹ̀lú ẹ tẹ́ bí wọn fún. And all this is damaging to the kids. Ẹ rí nísìnyí, àwọn ọmọ míì tó bá ń act up, ẹ bá béèrè lọ́wọ́ wọn, láwọn parents àwọn ti divorce. Ẹlòmíà ní màmá òun ò fi bàbá òun hàn òun. Ó máa ń ṣẹlẹ̀ ná nígbà míì kí hàn bímọ fún yàn, kó gbé ọmọ fún, kó lóun ò fẹ́ ọ́, kó jẹ́ pé bóyá ẹni méjì, mẹ́ta, mẹ́rin ló ń bá sùn, kó má mọ ẹni tó bímọ fún, kí kọ̀ọ̀kan dẹ̀ má gba ọmọ yẹn, because a lot of cases, ìkànnì wọn lè gbọ́ ọmọ yẹn lọ́wọ́ yàn, kó máa bá yàn raise ẹ̀ bí ọmọ ẹ̀. Bí ọláyé àtijọ́, kò sí gbogbo DNA níbẹ̀. A lot of ilé ń sìn, tó bá ní kó ṣe DNA, even àwa tá a wà níbí, a lot of ilé máa wà damaged ni, which is not necessary. But nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ kọ nìyẹn. Tẹ́ bá bímọ fún yàn, tẹ́ ẹ bá fẹ́ mọ́, ẹ jọ̀ọ́, ẹ yẹ kó rí àwọn ọmọ wọn, ẹ yẹ kó ṣojúṣe wọn fáwọn ọmọ wọn. Tí wọ́n bá ń ṣe graduation or tó bá invite wọn sí PTA meeting or things like that or sports, ẹ jẹ́ kí bàbá wọn lè wà kó support àwọn ọmọ ẹ̀. Ẹ má sọ pé torí pé ẹ fẹ́ mọ́, kò gbọ́dọ̀ fẹ́ àwọn ọmọ ẹ̀ náà mọ́, because a lot of ìyá ló ti bà ayé àwọn ọmọ wọn jẹ́. Máa purọ́ fún wọn. Ẹni sọ ìwà tẹ́yìn gangan wù tí ọkùnrin yẹn fi fi yín lẹ̀. Kì í ṣe bọ́n sọ pé ìwà obìnrin ló máa ń jẹ́ kọkùnrin fìyàn lẹ̀ gbà mí, but ìwà wa ń gbà mí máa ń jẹ́ kọkùnrin fi wá lẹ̀. Àwa ní lè sọ òótọ́ fún àwọn ọmọ wọn, àwọn ọmọ wa, torí unconditional love tán ní fún wa, a máa purọ́ fún wọn. But a lot of ọmọ sì ló mọrú ìwà wa, bí wọ́n rí wa, wọ́n rí day to activities wa pẹ̀lú àwọn bàbá wọn, so a lè purọ́ fún wọn, because I've spoken to a lot of our kids tí wọ́n máa ń sọ pé màmá òun ló láṣejù. Bí ọ̀rọ̀ ìyá mi, obìnrin mi ló máa ń kó bàtà ọkọ ẹ̀ síta, ọkùnrin mi náà ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta kó lọ ṣe ṣìnà. Bí ó tẹ̀ bá ṣojú ṣe yín, tó yẹ pé ilé ló máa gbóná. Ibi tí èèyàn bá ti rí comfort ńgbà mí nìyẹn máa lọ. But nevertheless, ẹ má yẹ ká jẹ́ ẹni tó jẹ́ pé kò ní jẹ́ kí ọkọ wa àbí aya wa kó rí àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Then wọn bá tó bá lágbára tó bá ń ṣe fáwọn ọmọ wọn, ẹ sọ pé wọ́n ṣe, because ara àwọn bàbá mi tó ti ṣe ọmọ síyàn lọ́wọ́, tó tẹ̀ bójú wẹ̀yìn, èèyàn dẹ̀ bójú wẹ̀yìn tó fẹ́ tọ́jú ọmọ ẹ̀, máa ní no, because ìfẹ́ tẹ̀ ṣì ní sí kò nífẹ̀ẹ́ yín mọ́. Èèyàn ń fi tipátipá nífẹ̀ẹ́ yàn. You cannot force love. O lè force èèyàn kó love ẹ, o kàn ń tọrọ ẹ jẹ ni. Olú ẹ máa fail at the end of the day ni. Kan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn, because èèyàn kan ló ń sọ̀rọ̀ fún mi, àwa kàn ń sọ̀rọ̀ tó ní ìyàwó òun kò kí ń jẹ́ kóun rí àwọn ọmọ òun. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Obìnrin míì náà tó bá ti bá ọkọ ẹ̀ jà, bó ti bá gbogbo family ọkọ ẹ̀ jà ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Èèyàn kì í nílé ìyá kó má ní ti bàbá. I know quite a few ladies tó yẹ pé wọ́n ti fi ọkọ wọn sílẹ̀, tó yẹ pé wọ́n ti fi gbogbo àwọn family ọkọ wọn sílẹ̀. Wàá máa nípò ní need wọn. You might still need them lọ́jọ́ iwájú. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣe ra wa. Tí wọ́n bá sì nífẹ̀ẹ́ èèyàn ló wọ́n máa sọ pé kó má rí àwọn ọmọ ẹ̀. If you are happy within yourself, wáyé kó kó rí àwọn ọmọ ẹ̀, wáyé ká ya ẹ̀ kó rí àwọn ọmọ ẹ̀, because you said you don't want that person anymore. Ìyẹn ò fi tipátipá fẹ́ ọkùnrin, èèyàn ò lè fi tipátipá fẹ́ yàwó. Tó bá ti sọ pé ó tán tán nìyẹn. Some people wá ló tán, wá tún reconcile. Ẹ jẹ́ kí God kó intervene nígbà yẹn, but má hold àwọn ọmọ ẹ pé ransom bẹ́ẹ̀ pé tí ẹ bàbá wọn ò bá padà sí life ẹ, wọn ò lè rí àwọn ọmọ wọn. It's very, very wrong. Ọlọ́run fi bẹ̀ gbogbo wa. Ẹ yẹ kó ṣojúṣe wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ, but ẹ jẹ́ ká ṣe the right thing.
At the right time, ká tẹpá mọ́ṣẹ́, because when you depend on lọkùnrin jù, ló máa sọ pé kó máa lọ. When somebody, sometimes they don't have to even voice it to us pé wọn ò nífẹ̀ẹ́ wa mọ́. Ìwà tó bá ń wù nínú ilé wa mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ mọ́. Let them go. And when they leave you, don't rush into any relationship. Farabalẹ̀, because àmọ́yé èèyàn sì wọ́n á fọkọ sílẹ̀, wọ́n á tún rush sí nítorí pé ó tẹ̀ tó wá worse ju ọkọ wọn lọ, wọ́n á tún bímọ fún yẹn, wọ́n á tún fi sílẹ̀, wọ́n á tún rush to another one, wọ́n á tún bímọ fún. Ọmọ mẹ́rin, bàbá mẹ́rin. Kì í ṣe pé mo fi ń bú wọn o, but ọkùnrin, obìnrin mi, they cannot do without ọkùnrin, and they cannot do without ọkùnrin because alágbàákú ọkùnrin ló máa fẹ́ sílé every time. It's like they don't learn their lesson. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ṣépè fẹ́lẹ̀, ìkẹta ẹ̀ ṣépè fún, ìkẹrin á ṣépè fún. Is it compulsory? Is it compulsory? Kò yẹ kí ìfẹ́ le tó tó yẹn. Ẹ ká kọ́kọ́ fẹ́ràn ara wa ná, because we cannot pour from empty cup. Tá a bá fẹ́ràn ara wa, a lè fẹ́ràn ẹlòmíì. But ẹ yẹ káwọn òbí, ìyá, bàbá tàbí mọ̀ fún, ẹ yẹ kó rí àwọn ọmọ wọn, unless they have negative impact lórí àwọn ọmọ wa. But tó fẹ́ ṣojúṣe ẹ̀, ẹ jẹ́ kó ṣojúṣe ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Bí ẹlòmíì, ẹ máa ní wọn ò ní ìdí nǹkan kan, ò ní ìdí nǹkan kan, ó kàn ń tọrọ ẹ jẹ ni. Táwọn ọmọ yẹn bá dàgbà, we've seen it, wọ́n máa béèrè àwọn bàbá wọn, máa béèrè àwọn ìyá wọn. We've seen it. Obìnrin á máa sunkún kiri sìn, èmi mo jìṣẹ́ jìyà ọmọ yẹn ẹ̀yìn ìgbà tí ó wá dijọ́ wedding ẹ̀, ó invite bàbá ẹ̀, ó máa invite bàbá ẹ̀. You cannot take the love of the dad from him or her. Àrísìn torí ẹ yẹ ká yára wá ń brain. Àwọn ọmọ ẹ máa béèrè àwọn tó bí wọn. Àti rí àwọn òbí náà, obìnrin mi tó fọmọ wọn sílẹ̀, tó lọ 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 lọ, tó bójú ẹ̀yìn. Àwọn tó tọ́jú wọn dàgbà, wọn ò rántí wọn mọ́. Àwọn ìyá wọn tó fi wọ́n sílẹ̀, àwọn ló ń tọ́jú ń sìn. Àti rí ilé ayé náà láti rí gbogbo ẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́, tó yẹ, lásìkò tó tọ́, tó yẹ. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.